Ní fífi ìṣọ̀kan ẹbí múlẹ̀, ṣíṣe ìbọ̀wọ̀ fún àṣà, ìtàn ìbílẹ̀ àti ìrẹ́pọ̀ ìdílé ọba. Àwọn ìdílé ọba Jàdíàrà ní Ìjẹ̀bú-Òde tí Ọmọọba Adébísí Quadri léwájú wọn ṣe àbẹ̀wò ìrẹ́pọ̀ sí olórí ẹbí Ọ̀túnba Abdulateef Owóyẹmí ní ààfin rẹ̀ tó wà ní Ìdọ̀wá, Ìjẹ̀bú-Òde, ìpínlẹ̀ Ògùn. Fatima Hasan ló jábọ̀ ìròyìn. Ẹ gbọ́ àtúpalẹ̀ náà síwájú sí i. Ní ìgbésẹ̀ pàtàkì láti mú ìṣọ̀kan ìdílé náà pọ̀ sí i, bíbọ̀wọ̀ fún àṣà, ìtàn ìbílẹ̀ àti ìrẹ́pọ̀ ìdílé ọba, àwọn ìdílé ọba Jàdíàrà ní Ìjẹ̀bú-Òde tí Ọmọọba Adébísí Quadri léwájú wọn ṣe àbẹ̀wò ìrẹ́pọ̀ sí olórí ẹbí Ọ̀túnba Abdulateef Owóyẹmí. Ìpàdé náà tí ó wáyé ní ààfin Ọ̀túnba Abdulateef Owóyẹmí ní Ìdọ̀wá kó gbogbo àwọn àrọ́mọdọ́mọ ìdílé ọba náà pọ̀ láti ṣe àfikún ìṣọ̀kan àti bíbọ̀wọ̀ fún àṣà òun ìtàn ìbílẹ̀. Àpéjọ yìí jẹ́ gẹ́gẹ́ bí láti tún farajìn fún ìṣọ̀kan àti gbígbé àṣà òun ìtàn ìbílẹ̀ lárugẹ fún ìlọsíwájú ìṣọ̀kan láàárín àwọn ìdílé ọba náà. Ìpàdé náà kún fún ìjíròrò àlàáfíà. Ọ̀túnba Abdulateef Owóyẹmí, olórí ẹbí Fùsẹ̀gbùwà, dúpẹ́ lọ́wọ́ ìdílé ọba Jàdíàrà fún àbẹ̀wò tí ó sì tún gbà wọ́n nímọ̀ràn láti wà ní ìṣọ̀kan. Ọmọọba Adébísí Quadri, ẹni tí ó jẹ́ adelé alága fún ìdílé ọba Jàdíàrà, gbé oríyìn fún olórí ẹbí fún àtìlẹ́yìn gbogbo ìgbà àti àwọn ọmọ ìdílé náà fún ìjẹ́ olótìítọ́.
A wá kí olórí ẹbí wa àti láti fún ní àtìlẹ́yìn àti ìdánilójú pé a dúró tán láti ṣiṣẹ́ pẹ̀lú ẹ̀ gẹ́gẹ́ bí olórí ẹbí Fùsẹ̀gbùwà láti ṣe àṣeyọrí nípa mímú ọba Àwùjalẹ̀ tó ń bọ̀.
Àbẹ̀wò ìrẹ́pọ̀ sí ọ̀dọ̀ olórí ẹbí jẹ́ àmì ìfarahàn pé ìdílé náà ṣe ìfarajìn fún ìlọsíwájú ìṣọ̀kan ìdílé ọba náà. Láti iléeṣẹ́ NTA Ìjẹ̀bú-Òde, Ayọ̀mídé Ògúnkànbí ló ṣe àtúpalẹ̀ ìròyìn.